Orúkọ tèmi ni Prince Adémọ́lá Sikiru Junaid, tí ó gbáyé mọ̀ sí Sikiru Lẹ́mọ̀ Onífújì, Lọ́mà Ambassador.
Alhaji Sikiru Lẹ́mọ̀, èyí tí ó wà ń gbòòrò yìí, àwọn kàkẹ́ tó sínú bẹ̀yẹn, bó o ní àjọṣepọ̀ yìí àti K1 The Ultimate, Alhaji Wasiu Ayinde, kí ni kí làjọṣepọ̀ yìí, bó ló ṣe jẹ́ gan?
Ah, bàbá mi ló jẹ́. Bàbá mi ló jẹ́. Ẹ̀jẹ̀ tó wà lára wọn náà ló wà lára mi, ló ń ràn lára mi. So bàbá ẹni dẹ̀ rí, kò sí nǹkan tí ó bá bójú tí kò bá mú. Àwọn àgbàlagbà ní ohun tó bá bá Abóyadé, gbogbo ọlọ́yà ló ṣe kó tó ṣe bí òwe ẹ̀yìn àgbàlagbà.
gbogbo Ẹ rí mi pa ọ̀rọ̀ tó wà ń gbòòrò yìí, ọ̀rọ̀ tó wà níkàlẹ̀, mùsùlùmí ni yín, mùsùlùmí ni Wasiu Ayinde, àwọn àfáà wa náà tó ń bínú, mùsùlùmí náà làwọn náà. Kí lẹ fẹ́ sọ? Kí lẹ fẹ́ sọ? Kí lẹ fẹ́ sọ?
Ẹ ọmọdé là wà, àwọn olóògbọ́ láti sọ bí kò ṣe pé kí gbogbo àwọn àgbàlagbà tó ń jẹ́ àwọn àfáà kan jọ̀ọ́ kan fi yèdénú, nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wà láì tàláì tí wọ́n bí láì mo fi kàábà búra, Alhaji Wasiu Ayinde wọn ò mí ní ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ nù lé ni.
Ọ̀rọ̀ nu lé ni.
Gbogbo àwọn tó bá wo fídíò yẹn dáa, ẹni pé wọ́n bá ń sọ lọ́wọ́ ni, kì í ṣe pé wọ́n fẹnu àtẹ́ lu àwọn àfáà intentionally. No, wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ ni. Yàn pé ńgbà mi wà tẹ́ pé inú mi dẹ̀ dùn pé púpọ̀ náà àwọn àfáà náà wọ́n jáde pé ẹ mọ̀ slang Èkó a lè fi wé slang ìlú òkè àbí ibòmíì. Ṣe mọ̀ àwọn bí àṣà ni àwọn fi sọ ni pé àwọn àfáà o, ilé bàbá mi fìdí bọ̀tẹ̀ àbọ̀dọ̀ màmí lọ́run fẹ́ wọ́n lọ ṣàdúrà ńbẹ̀, kọ́ máa ganu síbí.
Ibi náà máa ganu sí.
Wọ́n sọ bí àṣà ni, but ẹ mọ̀, but wọ́n padà, àwọn ayé padà fẹ́ gbà á lẹ́ni gbàgbọ́ tí mọ́ wọn lọ́wọ́ ló ti yẹn. So ìgbà tí mo kí Ọlọ́wọ́n ọba, mo dẹ̀ kí Ájì Almiskin Sheikh Farouk Oníkìjìpá, wọ́n kú ìmọ̀, wọ́n dẹ̀ kú làǹkàyè, wọ́n kú fọmọ ènìyàn ṣe. Ṣé nígbà tí wọ́n sọ fún Ájì Wasiu Ayinde pé kọ́ tọrọ apology yẹn, ṣé mo ẹlẹ́ran ara ni wá, àwọn àgbàlagbà ní n tó kọjú sẹ́nìkan
ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan.
Bá a ṣe máa ń fojú wo ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, a sì mọ̀rọ̀ bọ́ jù wa lọ.
Òdodo ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí ọ̀rọ̀ ọ̀tọ̀, bó lẹ́mi ṣe máa rí ọ̀tọ̀. So oníkálukú bá ṣe máa ń wo ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bọ́ọ̀ rẹ̀ ṣe máa ń yé wa sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni, torí ìka ò dọ́gba, Ọlọ́run sì dá wa dọ́gba. So tó bá èmi mọ̀ pé tó bá yẹ pé ọ̀rọ̀ yẹn before program ni fídíò yẹn yẹ ló ti wà ń ta before program yẹn ni.
Before, bẹ́ẹ̀ ni, bóyá program bí ọ̀la àbọ̀túnla ni. Bẹ́ẹ̀ ni.
Ájì Sheikh Farouk Oníkìjìpá, àwọn tètè come across fídíò yẹn nínú ọ̀rọ̀ wọn tó sọ tèmi gbọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, nítorí sọ́yọ̀ ojú pé àwọn ti pè Aláàjì sákìyèsí pé à níbẹ̀ yẹn ń gbọ́ yẹn o, báyìí kásá báyìí kásá ni ẹ máa ṣe o, mo fẹ́ kẹ́ ṣe o, wàhálà ìwọ̀n ní kọ̀ sí wọn lẹ́nu. Torí Aláàjì sọ gbà fáwọn àfa gan, wọn fọ̀rọ̀ àwọn àfa ṣeré, wọn rí kọ́ àwọn àfa nítorí lè mú wọn ilé wọn lọ́kọ́ta tó kó ń bẹ̀ wá sí Ìjẹ̀bú.
Odidi ilé.
Máìkù gbọ́ wọn lọ fún náà, ilé wọn lọ́kọ́ta yẹ ní sọ̀rọ̀, ilé wọn lọ́kọ́ta, wọ́n yàn dá ẹ̀ fáwọn àfa kọ́ máa fi ṣe àsàlátù. Ṣé wọn ò nífẹ̀ẹ́ mùsùlùmí nìyẹn? Àwọn mùsùlùmí gidi ni wọ́n, wọn ò dẹ̀ deny pé àwọn ṣe mùsùlùmí. Ó ti yẹn dọ́là wọ́n ṣe náà lọ sí àjì.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. So ẹ mọ̀ ọ̀rọ̀ yẹn bí a kan ló coincident ni ó padà, ẹ mọ̀, but Alhaji Sheikh Farouk bóyá sọ fún ọkọ tọrọ apology yẹn tálájì ní Alájì gbogbo tó wọn bá ní káwọn ṣe bẹ́ẹ̀ ní moment yẹn, ó ti bá wọn lójijì. Ọ̀jọ̀gbọ́n ni wọ́n, wọ́n dẹ̀ wà intelligent. Àwọn òpè alágbàtẹ́ pé tòótọ́ tòótọ́ nǹkan yẹn àwọn ṣe
Ó mọ̀ tàbùkù wọn ni.
Wọ́n wò pé àwọn mọ̀ nú ara wọn láàrin àwọn àtọ́lọ́wọ́n bá pé kò possible káwọn tàbùkù àfà bẹ́ẹ̀.
Àwọn olùdígbò àwọn àfà.
Ọ̀rọ̀ yẹn dẹ̀ yé Alhaji Sheikh Farouk Almiskin, ó yé wọn lẹ́ẹ̀kẹsẹ̀ nítorí sọ pé àwọn ó ti yé wọn. Mo tẹ́ mọ̀, mo sọ lẹ́ẹ̀kẹ́ pé ojú tó máa fi ń wọ ọ̀rọ̀. So àwọn àfà mi wọ́n kàn gbá lẹ́ni gbàgbá ọtí, wọ́n tún wá sọ pé kí Alhaji Sheikh Farouk ẹ̀kọ́ dẹ́kọ̀ mẹ́rin ni wọ́n dẹ̀ dáwọn lóhùn gbà ẹ̀kọ́ padà dáwọn lóhùn láfta program pé tó bá jìnnà iná lè máa bọ́ àwọn pé àwọn ṣe dìde, ṣe bí àwòkọ́ ṣe lẹ́jẹ́ ṣé gbogbo ẹ̀sìn pápátá wọ́n máa àwọn àgbàlagbà ní a máa ń wọ̀rẹ́ kọ́ rẹ ni, a kì í wọ́ta kọ́pọ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà ọ̀rọ̀ yẹn gan, wọ́n tún fi sọ̀rọ̀ Ayuba Adébálẹ̀ Ayuba, wọ́n fi ẹ̀ sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
So wọ́n tún sọ sórí kan pé bàbá kan wà, wọ́n kọ́ mọ́ṣáláṣí bọ̀ kí wá kírun bẹ̀. Bàtọ́ máa kú, gbogbo àwọn àfọ àwọn yarí pé irọ́ o, bàtí kì í kírun ní mọ́ṣáláṣí tó kọ́, àwọn oníṣẹ́ kí ni àwọn oníkírun sí wọn náà gbàtọ́ kú. Gbogbo mọ̀lẹ́bí wọn, wọ́n dẹ̀ decide láti pé ok, ó dà, àwọn ò tẹ̀ ṣe Muslim mọ́, wọ́n dẹ̀ gbogbo wọn dẹ̀ decamp sí Christian. Wọ́n tún yẹ ṣe àkàwé ọ̀rọ̀. Ó túmọ̀ sí pé àwọn ò lè ṣe kí ni, àwọn ò lè bínú ń bẹ̀, nítorí àwọn ti ọ̀rọ̀ yẹn ó rí stóò yí àwọn gẹ́gẹ́ bí onímọ̀. Afa pọ̀ láyé o, ẹ mọ̀, èèyàn náà dẹ̀ pọ̀ láyé, ṣùgbọ́n Ọlọ́run mẹ́ tó ń sìn wọn. Ọlọ́run mẹ́ tó ń sìn wọn.
So Alhaji Sikiru Lẹ́mọ̀, kókó ọ̀rọ̀ kí lẹ fẹ́ sọ fáwọn àfáà ká máa torí ẹ̀hẹ́n, kí lẹ fẹ́ sọ fún wọn?
Kókó ọ̀rọ̀ ni pé kó jọ kó fi èdénú. Èèyàn ni wá, ẹlẹ́ran ni wá, ẹ̀jẹ̀ ló ràn lára wa.
Olúwa ló gbọ́n o, ìyànjú lẹ́dá ń gbà o. Olúwa ló gbọ́n o, ìyànjú lẹ́dá ń gbà o. Wọ́n láyé ó dá mi lójú pé Olúwa ló gbọ́n o. Síkírù lẹ́mọ̀, Olúwa ló gbọ́n o, ìyànjú lẹ́dá ń gbà o. Olúwa ló gbọ́n o, ìyànjú lẹ́ gbogbo ẹ̀dá láyé ìwà láà ń gbìyànjú ni. Kò sẹ́ tó lè lóun gbọ́n, òun gbọ́ tọ́lọ́wọ́n ba, àbọ̀ òun nímọ̀, òun ní tọ́lọ́wọ́n ba, à ń gbìyànjú ni. Ẹlòmíì láàrin yẹn ó ti dẹ́ṣẹ̀ kò mọ̀, because gbogbo apáta lẹ́lẹ́ṣẹ̀. Tó bá jẹ́ wájẹ́ pé wá rí bẹ́ẹ̀ ni, ok, kò yẹ kí àgbà bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, gbogbo àwọn àfa pátá tó ti jáde tó ń sọ̀rọ̀ yẹn, kọ́ fi èdénú.
Wọ́n ṣà Wọ́n má bínú.
Kọ́ fi èdénú. Alájọ mi ni ẹ̀ bẹ́ẹ̀, mùsùlùmí ni wọ́n ò lè ṣọ̀tà mùsùlùmí, wọ́n lè ẹ̀fà sọ́pà wọn má ta burúkú bá àwọn àfa láíláí possible. Alájà ta sọ yìí náà, alájà ò fa àfa ṣeré, ìyá ló ṣaláìsí.
Ok, ìyẹn màmá wọn.
Ah, oh God, alájà yìí wọ́n lè yọ ẹyin wọn fún àfa. Wọ́n ní ìjọ náà. So ọ̀rọ̀ yẹn, ẹ mọ̀, èmi kọ́ àwọn afáàná kọ́ jáde tí wọ́n, ẹ mọ̀, ẹ pé mo sọ lẹ́ẹ̀kan pé bí ojú bá fi ń wo ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bá ṣe máa rí ọ̀rọ̀ sí ọ̀tọ̀ ni, then bí ẹ ṣe máa káàntì ọ̀rọ̀ sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó ti ok, àwọn afáà sọ pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, wọ́n fẹ́ mọ̀ fi ṣe kíni, fi kó bá Alhaji Wasiu Ayinde láti fi rídíkù ọ̀tá wọn. Báwọn ṣe rí sí tẹ́mọ̀ kọ́nà kó ṣàánú wa, ọ̀tá pọ̀ láyé dẹ̀ rèé. Àwọn onímọ̀ sọ pé àṣìwí òtá sì sọ.
Ẹ bá ń gbé fóònù yín wá sálẹ̀ dé pé káwọn olójú yín lára. Ẹ bá ń gbé fóònù yín wá lẹ̀ dẹ̀. God bless you. Yeah.
Àṣìwí òtó àṣìsọ. Ó ti yé yín, kò sẹ́dá kan tó lè ṣe mistake láyé yìí. Mistake mi máa wà, akọ̀ tí èèyàn expect, ó akọ̀ wáyé nú ìṣesí, nú ìwà sí, nú ìsọ̀rọ̀ sí, ó kò máa wáyé jẹ́ pé kì í ṣe pé èèyàn intentionally ṣe ni, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ torí èèyàn ni wá, ẹlẹ́ran ara ni wá, èèyàn lèèyàn máa jẹ́. Gbogbo àwọn àfáà tó ń jáde, tó tí ì sí ẹ̀yẹn, tó fi tó rí bí ìbínú tó ń jẹ́, tó ń ṣiṣi, wọ́n ṣàjọ kọ́ fi èdénú.
Wọ́n má bínú.
Kọ́ má bínú, kọ́ fi èdénú.
Ọmọ wọn ni Wasiu Ayinde, ọmọ wọn náà ni, ọmọ wọn ni, ọmọ ojú
ọmọ àfáà alájì náà, ọmọ àfáà alájì náà. Mi ò pọ́lì àfa àkọ́kọ́ ṣe bá kan sí wọn. Ọdún náà oníkálukú ló ní àfa tiẹ̀ tó mọ̀ pé ẹni yìí àfa mi ni, ẹni yìí èmi mò ń ṣàdúrà fún. No, gbogbo àfa àpapọ̀ láyé yìí, alájì náà máa ń kó mọ́ra. Mọ̀tẹ́ mọ̀ tí nǹkan bá ti ṣẹlẹ̀ nígbà míì tó ti ṣẹlẹ̀ rí bá mistake ni, àwọn èèyàn wọ́n tún lọ jáde, wọ́n tún fi sọ̀rọ̀, wọ́n tún fi ẹmọ̀ kò rí bẹ́ẹ̀ láyé, ò rí bẹ́ẹ̀. Ọlọ́run ló dá gbogbo wa.
Àwọn kan tẹ̀ sọ pé láìpẹ́ tí Aláàjì náà ṣe máa padà sọ pé àwọn sorry, pé lábẹ́ tó wá ti ń kọrin, wọ́n á sì fi wọ́n ṣe máa communicate back to the world pé tó bó ṣe rí o, wọ́n ká ṣe máa retí pé Wasiu Ayinde ṣe máa fi kọrin láti káyọ̀ kọ́ mọ́ bínú.
Wọ́n tó ṣe intentionally, so àwọn náà lè ráwọn àfa kọ́ máa rí dínkù wọn náà. Kì í ṣe intentionally tó sọ yẹn, sọ intentionally náà. Ṣe mọ̀ ọ̀rọ̀ nulẹ̀ ni ẹ tó wúwo ẹni yẹn náà kò yẹ orúkọ bẹ́ẹ̀ kó gbó síta. Gbogbo nǹkan kọ́ ló ń fi síta. Àwọn tó yẹ pé à ń bọ̀ yìí, tá a ti tó wọn yìí, tá à ń bọ̀ yìí, àwọn kan mi wà tí ì ṣe live, àmọ́ ibi ẹ̀kọ́ ti ẹ̀kọ́ ń bẹ̀, ẹbí tí wọ́n ṣe live gan ya, ẹbí ilé ẹ̀kọ́ ti ẹ̀kọ́ ń bẹ̀, kò yẹ kó wà ń ta torí no matter mistake máa wà. Ó dàbí iṣẹ́ studio, àwọn olórin tó bá lọ record iṣẹ́ studio ni, wọ́n máa edit, mistake máa wà. Ẹyọ bí kó ń bẹ̀, ẹ̀ka tuntun ṣe ìdágbé tó fẹ́ kó wà mẹ́ra, ẹyọ kó ń bẹ̀, ẹ̀yà ìjọ ni wà nìyẹn. Àníyàn Ọlọ́run bá nìkan, Olúwa ló gbọ́n, ìyànjú lẹ̀ dáńgbà. Kódà àwọn àbá yẹn gan ní àwọn àbá tó ti kọrin yẹn síwájú, láwọn tó ti kọrin tó jẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n, kọ́lọ́ fọ́ọ̀rù kẹ́ wọn, wọ́n ní Olúwa ló gbọ́n, ọ̀bọ làwọn èèyàn, ọ̀bọ lọ́pẹ́. Wọ́n ní ọ̀bọ, Olúwa ló gbọ́n, ọ̀bọ làwọn ẹ̀dá. Kí la wá ń gbọ́? Àtàfà o, àti wòlíì o, àti pásítọ̀ o, àti babaláwo, gbogbo wa, gbogbo wa, gbogbo wa, mímọ̀ tọ́lọ́wọ́n bá, àgbọ̀n tọ́lọ́wọ́n bá, oníkálukú gbìyànjú ni. Tó tí mistake bá wáyé, ká correct ẹ̀. Ẹ mọ̀, mùsùlùmí, ká má tún fún àwọn míì ní chance òun nìyẹn, wọ́n ń bára wọn drag ẹ mọ̀. Fáwọn tó bá sí ìbínú, wájú ọ̀tá ìdí ṣe gbogbo apáta àṣìṣe lọ́wọ́ wa, ó ti dárí jù wá. Ibi tí orin yẹn túmọ̀ sí nìyẹn.
Pé ká gbogbo wa ká forí
Iná ńlá àpò fún rọ̀hìn, Ọlọ́run ọba láforíjì.
Wọn.
Kọ́dẹ̀ wo ti ìyá tó ó wo ti ìyá tó kú pé gbogbo wa náà pátá la jẹ̀bi ikú, bá a fẹ́ bá a kọ̀, bó bá ṣe lè kó tó ṣe lè kó láyé tó gbogbo náà la máa kó láyé, la máa kú. Kò sẹ́ tó lè àwọn ayé ikú kò sí. Ìyẹn ní ká wò.
Kó fọ bẹ́ẹ̀ ni pé kọ́ ṣáà dáríjì wọn, kọ́ foríjì wọn.
Ìdẹ́nu kọ́ máa take it personal mọ́. Kọ́ máa pé àwọn àfa take it personal, kọ́ máa fojú yẹn wò mọ́, kọ́ máa take it personal, kọ́ fi èdénú.
Wọ́n jọ.
Àwọn àgbàlagbà kọ́ bọ̀, wọ́n ní ẹ jèbù rẹ̀.
Ẹ mo fẹ́ kẹ́ sọ ni pé kọ́ jọ.
Kọ́ jọ, kọ́ jèbù rẹ̀, àwọn olùgbẹ́bẹ̀ kọ́ jèbù rẹ̀.
So ẹ jẹ́ ká
Ọmọ bá Àwọn Sáyìndé ẹ̀hún ojú olóyè ọmọba òkè bójú mi tọ́lá pè nílé wa pé ó ti yá o, kó tó pagi tó kì í mọ́lẹ̀, ó yá ojú mi lè sátó tọ́lá bá ti kára pé màá jẹ nǹkan bẹ̀, bójú ọba náà ló kọ́ mi ní choice nítorí ẹ̀yin ṣe wá ṣe. So oníkàlùkù pátá, gbogbo àfa pátá, oníkàlùkù pátá lórí ibi tá a ti ṣẹ̀ wá, ìyẹn ní ká wò, ká má fi àtàmàtàmà kan kọ́ jọ kọ́ ẹ jèbù rẹ, ẹ fi èdénú. Ó ti wáyé, ti wáyé náà nìyẹn.
Olóògùn Ọlọ́run, àwọn afọ ní àwọn olùgbà
Ọmọdé lèmi o, ọmọdé lèmi o, ọmọdé lèmi. Gbogbo àwọn àfa àgbáyé pátápátá ẹ Torí bàbá tèmi tó bàbá tó bí mi lọ́mọ, àfà gidi ni wọ́n. Tọ́jà àfà tó níjẹ̀bú Òde ńgbà yẹn, kọ́lọ́ bá mi foríjì wọn. Ájì Kébé Túndé, ọ popular gan, ọmọ bá fìdí pọ̀tẹ̀, wọ́n popular gan.
Tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n sí Wàsíù Àyìndé, àbí?
Daddy mi kọ́ Ìjẹ̀bú Òde kan ní Kébé ló máa ń pè Kébé. Daddy mi smart gan, wọ́n dẹ̀ gbogbo yẹn báyìí lọ́rẹ́ tí bá rìn láti bí mọ̀ àlẹ́ mẹ́ta báyìí sìn wọ́n jílẹ̀ tó ń gbé báyìí láti báyìí, ó kọ́ láti bí dé Adékúnlé, ó kọ́ fẹsẹ̀ rìn láti ilé wa ń dẹ́kun, ó kọ́ ìdíbẹ̀ dé, ó kọ́ láti bẹ̀ sí mọ́tà Jímọ̀, mọ́tà kí alájà lára ní Ìjẹ̀bú Òde nítorò. Èèyàn tó bá kí wọ́n lé 200 kó tó débẹ̀. Kébé kébé àmọ́ lọ́tún lọ́sì àtàwọn ọlọ́jà. Àfàdé tó gbóná gan, ṣùgbọ́n ikú ti padà mú lọ. Àdàbà kékeré gbà yẹn, ṣùgbọ́n ọlá ìwà wọn dáadáa tó wù kó tó kò láyé làwọn náà ń jẹ. Ẹmọ tó bí tèmi ti rí ni mo lè ṣe st Ọlọ́run lè ṣe mú mi lọ, á sì mú mi débẹ̀ tí mi lè bọ́lọ̀ bá pé nǹkan tí a bá bò dúró ṣe láyé, kémi lè dúró ṣe.
Àmín. Mo fẹ́ kẹ́ gbé fóònù yẹn wálẹ̀, mo fẹ́ máa rí dára, mo fẹ́ máa rí bẹ́ẹ̀ rẹ̀ mí yìí. So daddy bàbá Kébé tán lọ yìí, báwo làwọn jẹ́ sí Wàsíù Àyìndé?
Ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ sí wọn.
Èyí tó fìdí ẹ̀ múlẹ̀ pé nílé yín gan àáfàá wà ń bẹ̀.
Àwọn tó bá jẹ́ àwọn tí daddy mi tó bá wá sọ̀rọ̀ wọn gbà láti orí pa àwọn èèyàn ńláńlá tó bá ní fídíò yìí níjẹ́ pé Kébé yẹn, kódà wọ́n fẹ́ wá mi kàn.
Orúkọ yẹn máa rí ìgbà bí.
Wọ́n fẹ́ wá mi kàn pé ọmọ alájì ni mo kí Alájì Kébé. Alájì Kébé kan Ìjẹ̀bú-Òde kan ni àwọn àgbẹ̀ máa wá wá yẹn, wọ́n yà dáadáa tó ṣe sáwọn èèyàn ọláì náà, èèyàn jẹ tí òun dé, òun rí àwọn ọlọ́wọ́n ọba ọmọ tí èèyàn rí ojú ọlọ́wọ́n ọba, tí èèyàn rí ojú àwọn èèyàn, because ọ̀tá òfin ní bọ́ọ̀rọ̀ ọlọ́run ṣàánú ọlọ́run tó
Àbí ẹ̀yà tí àgbáláyé, ẹni tí àgbàlá lè lálẹ́ náà ni Alhaji Sikiru Lẹ́mọ̀ Móyègẹ́sọ̀, ọmọ ojú àgbàlá ọgọ́jì, àbúrò Wàsíù Àyìndé ni wọ́n.
Ọmọ Wàsíù Àyìndé ni mo jẹ́ o, ọmọ Wàsíù Àyìndé ni mi o.
Ọmọ Alhaji Wàsíù Àyìndé, wọ́n ti jáde o, wọ́n ti bẹ alára, wọ́n bẹ agbèrò, wọ́n ní gbogbo àwọn àfáà, àwọn mùsùlùmí àgbáyé in general, wọ́n ní kí a má bínú ọ̀rọ̀ wọ́n fẹ́ wọ́n lé bàbá mi, ilé màmí, wọ́n lé bàbá mi, ibi náà wọ́n jókòó sí. Wọ́n ní Alhaji fẹ́ wí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí slang ọmọ ògbóró, gẹ́gẹ́ bí slang onífújì, wá ganu sí, wá jókòó sí ni, wá ganu sí yẹn, ganu sí, jókòó sí òní ibi tọ́lọ̀ ti tà sí mọ́ra wọn nìyẹn. Ó tó ní pé àwọn social media wọ́n gbà á odò tí wọ́n gbà bí ẹni gba igbá ọtí. Nígbà tí Alájí náà dé, Alájí náà dé gbàgede tọ́ni kan wá túbá ọ̀rọ̀ kàlájì la ṣé ọ̀rọ̀ yà bí mi ṣé lọ́jọ́, because eléyìí tí mo sọ yìí gan mi kò yẹ, because he said one thing that day. Wọ́n ní he said, "Admittance is guilt." Tí má gbà pé mo ṣẹ̀ lóòótọ́, ayé pé mo jẹ̀bi ni mi ò mi ìṣẹ́.
Òótọ́ ni mo rí dínkù wọn nìyẹn.
Ẹ̀ so ó ní gbogbo nǹkan tí àjọ láti jọ wò lórí ètò lálẹ́ tí a sì gbé wá, ọmọ wọn ni, ọmọ Aláàjì ni, alága tó já láìsí yìí, àwọn náà ni wọ́n tọ́ Síkírù Lẹ́mọ̀. Abẹ́ alága ní Síkírù Lẹ́mọ̀ ló ti bẹ̀rẹ̀ orí fújì tí ayé fi mọ̀ọ́mọ̀ lénìí. Kí a mọ̀ pé ẹni tí ara alẹ́ gan ló wá tó wá túbá lórúkọ bàbá ẹ̀ fún gbogbo mùsùlùmí ayé pátá. Ẹ dákun, ẹ dákun, tẹlifíṣàn náà bẹ, tẹlifíṣàn náà bá Aláàjì Wàsíù Àyìndé àbá wọn bẹ̀bẹ̀ àti Síkírù tó wà lórí ètò àtàlóore, gbogbo mùsùlùmí náà ní gbogbo wa, Aláàjì náà ní gbogbo wa, kọ́ lọ́ba kí ó bá ṣe ó ṣe gbogbo wọn tó àtàkùn bá kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ànírí aburú.